Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
One Nigeria restructuring ni wọ́n ń pariwo ẹ̀ títí ó ṣe kiri tí wọ́n fi tàtẹ́rù nípa. Nísìnyí, ṣe rí gbogbo àwọn tó ní wọn ò fẹ́ jẹ́ kó tú lójú wọn, kàkà tí wọn bá ti fọhùn tó dára sílẹ̀ kí ẹ̀yìn wọn bá lè dára nígbà tó bá papòdà. Look at what they have been saying. Hear what they said: restructuring, one Nigeria. Ṣé bàbá Adébánjọ ń sìn? Ṣé ẹ̀yìn tó fi sílẹ̀ ṣó máa dá ń sìn?
Celestial Half Hour.
Ṣé bàbá, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ bàbá, ọ̀rọ̀ bí ogun bí ogun bí ogun yìí, a rí i pé láti nǹkan bí ọdún kan sí ọdún kan àbọ̀ láti máa ń gbọ́ láti orí ìkànnì Àràbà TV lẹ ti máa ń pariwo ọ̀rọ̀ ogun, ọ̀rọ̀ ogun yìí. Ẹ bàbá, tá a bá wá wò náà nísìnyí, ìdúkòkò mọ́ni àti ìdúgàràgàrà àwọn ará òkè ọya yìí, bàbá, ṣé kò sí bó bá tilẹ̀ jẹ́ pé solution ẹ̀ náà ni pé kí Ìgbò lọ, kí Yorùbá lọ, káwùsá kó dúró dúró ẹ̀, bàbá, ṣé kò wá sí ọgbọ́n kan tàbí ìkejì tá a wò pé ààrẹ orílẹ̀-èdè lè fi ṣe láì má sí jà? Torí bàbá, ọ̀rọ̀ ogun yìí.
Olóòtú, kò sí bí
Celestial Half Hour.
Yorùbá rọ̀nà lọ káwa lọ ṣèjọba wa. Olóòtú, mo fún yín lọ́dún 3 sí 4 péré, nígbà táwọn orílẹ̀-èdè ayé tó wọ́n máa ṣe kíni, wọ́n máa kàwé ilẹ̀ Yorùbá ni, wọ́n máa lé ilẹ̀ Yorùbá láti bá ní bí àyè bá gbà wá tán láti ṣe kíni, láti lọ sí ilẹ̀ wa, láti lọ mẹ́kọ̀ orílẹ̀-èdè wa, láti ṣe gbogbo jẹ gúdújẹ látẹ̀ sọ ń pa ẹ̀ ló máa ní mẹ́ṣọ̀.
The best information carrier.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour TV níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa. Àwọn ọ̀rọ̀ kan ló tó wa létí ní yàjóyàjó tá ò lè ṣaláì má fi mú un tọ̀ bàbá wa láti bá wa yọ̀nà náà àti tan ìmọ́lẹ̀ sí. Ẹ káàbọ̀ bàbá.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ sílé agodo lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé olóòtú.
Ẹ jọ̀ọ́, bá wa káwà ará lé.
Gbogbo aráalé, mo kí yín pátápátá lórúkọ Jésù Kristi. Ogun ò ní tẹ̀yìn jà wá, àní rí dààmú o. Àlàáfíà ara àti àjíǹde ara yóò máa jẹ́ fún wa. Ẹ ṣé o. Orúkọ mi kò yí padà, Prophet Akíngbùlùgbé Ayọ̀dèjì nínú ìjọsẹ̀lẹ̀.
Ẹ ṣé bàbá. Àwọn ọ̀rọ̀ kan tí méjì ló tọ̀ wá wá à ń láti yànnàná ẹ̀ bàbá. Ọ̀rọ̀ nípa restructuring gan-an bàbá, kí ni èròǹgbà yín gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run, àti pé pàápàá kí làmọ̀ràn yín lórí ẹ̀?
Ẹ ṣé olóòtú. Restructuring is dead on arrival. Dead on what? On arrival. Restructuring has failed. Àbá sì nírètí lórí restructuring síwájú díẹ̀ sí i, ṣùgbọ́n tá a bá wò ó jinlẹ̀, ẹ rí i pé Ọlọ́run pàápàá kò nífẹ̀ẹ́ sí i. Tó bá jẹ́ ohun tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí ni, tí Ọlọ́run ò tí ì ṣe homework ẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, a sì lè ní ìrètí sí wípé the nation will be restructured, no matter whatever be the political know-how, political strategy tí the present what president fẹ́ lè gbé kalẹ̀ láti restructure Nigeria. I'm telling you, ó yẹ kó wẹnu lẹ̀, kó wẹnu ọkọ̀. Ó ti dàrú, ogun nílé, ogun lóde, even within his cabinet, within his party, ogun ti délẹ̀. Àìgbọ́ra ẹni yé nínú ìṣèjọba yìí, ó ti gbilẹ̀ lọ́tún, ó ti gbilẹ̀ lọ́sì. Bọ́n ṣe ń pànìyàn ní Borno náà ń pànìyàn ní Plateau. Bẹ́ẹ̀ náà lógun lọ even nílẹ̀ Ondo ń sìn. Àwọn ọmọ Ondo gbé placard jáde, wọ́n jáde mass Láti fi ọ̀nà ọkàn wọn hàn wípé wá, a ò fẹ́ nǹkan báyìí. Àwọn Fúlàní agbébọn, wọ́n ṣàyàn níṣàkúṣà, wọ́n pa àwọn èèyàn nípakúpa. A dẹ̀ ń pariwo láti ètíṣe àwọn ìgbà yìí wá. Ẹlẹ́fẹ́ restructure, àwọn àgbààgbà tó yẹ kó fọwọ́sowọ́pọ̀ kí wọ́n ṣe restructure Nàìjíríà ní ìgbà tó yẹ kó ṣe é. Wọ àsìkò Ọbásanjọ́, wọ́n gbé ìtíṣe panel kalẹ̀ tó máa ṣe restructure, wọn ò rí ṣe. Time Ebele Jonathan, wọ́n gbìyànjú, wọn ò rí ṣe. Ẹ wò ó bó ṣe rí lọ bẹ́ẹ̀. Nísìnyí, ohun tí ìbá ti dùn jù fún president yìí láti ṣe nígbà tó wọ̀ jọba, òun ni wípé bó ṣe gbé subsidy epo kúrò, tó làmọ́lẹ̀ gbà, tó lúkúlùkù bẹ̀rẹ̀ sí ń ta gègé, tá ń ta gbọ̀ngbọ̀n bẹ́ẹ̀ tó mọ̀ gógóró yó bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe kí ni ló yẹ kó gbé restructuring, kó gbé kalẹ̀ gbà bẹ́ẹ̀, kó wá jẹ́ kí gbogbo àwọn máa jà rìnrìn lẹ̀, kó wá jò lọ́wọ́ máa jàjà lé lórí, kó jò lọ́wọ́ máa sọ pẹ́ àwọn àtọ̀húnrìn wáyé èyí tó ń dún kòkó, tó ń dún màhúrú màhúrú wọ̀nyí sìn, kí wọ́n wá rè wípé wá no, kì í ṣe báwọn ṣe rò ó, kì í ṣe bẹ́ẹ̀ lórí. Ṣùgbọ́n kò mú wọn yẹn ṣe. Private jet ni, rebuilding of what, refurbishing of Shettima's house ní, hajj ní, tó ná owó gọbọi gọbọi gọbọi, owó ńláńláńlá tó ná lé lórí tí kò ní túmọ̀. Up to today, kò tí ì ní túmọ̀. Ẹ fẹ́ ṣe ọ̀nà láti Badagry lọ sí Sokoto, ẹ fẹ́ ṣe ọ̀nà láti Èkó lọ sí Calabar. These are non formidable ideas or policies. Kò sóhun tó mú wá. Àwọn yẹn, àyàbá ló yẹ káwọn yẹn jẹ́, òdìlé ló yẹ káwọn yẹn jẹ́ nínú ohun tó yẹ kíkíni kí Alàgbà Tinubu ṣe. Ohun tó wá ń yà èmi lẹ́nu ni wípé bí àwọn ṣe rí, bọ́n ṣe rò ó, bọ́n ṣe gbèrò rẹ̀, bọ́n fẹ́ ṣe, Bíbélì ó ti fi yé mi, ohun Ọlọ́run sì ti sọ fún wa, mo ti sọ fún yín right from time wípé restructuring yìí kò lè wáyé. Ọlọ́run lòun fẹ́ pín Nàìjíríà. Ìbá ti dá kí ètí ṣàlàgbà Tinubu kó gọ sẹ́yìn Ọlọ́run wípé Olúwa, ṣe bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀fẹ́ ṣe, kí Ọlọ́run wá fún ní ọgbọ́n, ìmọ̀ àtòyé bó ṣe máa ṣe. Lọ́wọ́lọ́wọ́, Tinubu ó ń lo political what? Political ideas tí kò bá ọ̀nà Ọlọ́run lọ, torí pé kì í ṣe èrò Ọlọ́run rárá àtọ́, kì í ṣe èrò Ọlọ́run, nítorí wípé Ọlọ́run wípé èrò yín kì í ṣe èrò mi, èrò mi kì í ṣe èrò yín. Ó yẹ kí Tinubu ti mọ̀, of which I knew pé ó mọ̀ wípé Nàìjíríà ò lè work láti ìgbà tó ti sá lọ sí exile mọ́ èyí tí ṣe Abacha lọ́wọ́ tí wọn ò ti rí pa. Àkókò yẹn ló yẹ kó ti ṣe homework ẹ̀, kó ti bọ́ lọ́rùn sọ̀rọ̀. Now, tí ẹ bá wọ̀ tó tẹ bá wọ̀ sínsìn, gbogbo àwọn ènìyàn tó uphold wípé àwọn fẹ́ ṣe restructuring lọ́lọ́run ti ṣe kíni, tó ti mú wọn kọjá lọ. Ọlọ́run ti dá wọn padà sí kíni, sínú mọ́ṣúárì. Kò sẹ́ni tí ò lè kú, kò sẹ́ni tí Ọlọ́run ò lè sọ kíni pé parí iṣẹ́ rẹ̀, sí wọ iṣẹ́ kó máa bọ̀. Ẹ jẹ́ kí ti ṣe president kó tẹ̀ sí ìmọ̀ Ọlọ́run spiritually. Wọ́n restructuring kò lè ṣe kankan ní nǹkan tó wà nílẹ̀ yìí, kò sì sọ́gbọ́n ẹ̀. Tó bá wọ̀ tó bá wọ̀ sínsìn, ikú tó pojúgbà ẹni ni o. Yorùbá wípé òwe ló ń pa fún ni. Bàbá Adébánjọ bá ti wà ní mọ́ṣúárì, àwọn kan ló gbé placard restructuring lórí.
Kọ́lọ́run fẹ̀rùn kẹ́ wọn sá.
Kí Ọlọ́run fọ̀run kẹ́ wọn tó bá ṣiṣẹ́ rere tí Ọlọ́run lè fi fọ̀run kẹ́ wọn.
Tí wọ́n bá ṣiṣẹ́
Bẹ́ẹ̀ ni, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, tí mo bá ṣiṣẹ́ àlùjánù tí màá fi wọ ọ̀run rere, kọ́lọ́run fi kó fi gbà mí. Tí mi bá ti ṣe, kọ́lọ́run jù mí sọ́run àpáàdì kí n lọ jóná.
Ah, bàbá, ọ̀run àpáàdì?
Yes, tó bá ṣiṣẹ́ ọ̀run àpáàdì ni mo ṣe. Bádébánjọ bá ṣiṣẹ́ ọ̀run àpáàdì, kó lọ jóná. Edwin Clark ti wà nínú kíní, ó wà nínú yìnyín tàbí ibi tó ti yán gbẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Tó bá jẹ́ iṣẹ́ ọ̀run rere ló ṣe, kó máa wọ̀run lọ. Tó bá dẹ̀ jẹ́ iṣẹ́ ọ̀run àpáàdì ló ṣe, kí lorúkọ ọ̀gá àwọn Ìgbò yìí? Ìyẹn náà, One Nigeria restructuring ni wọ́n pariwo ẹ̀ títí ó ṣe kiri tí wọ́n fi tàtẹ́rù nípa. Nísìnyí, ṣe rí gbogbo àwọn tó ní wọn ò fẹ́ jẹ́ kó tú lójú wọn, kàkà tí wọn bá ti fọhùn tó dára sílẹ̀ kí ẹ̀yìn wọn bá lè dára nígbà tó bá papòdà. Look at what they have been saying. Hear what they said: restructuring, One Nigeria. Ṣé bàbá Adébánjọ ń sìn? Ṣé ẹ̀yìn tó fi sílẹ̀ ṣó máa dá ń sìn pẹ̀lú restructuring tó pariwo? Ìbá ní inú dídùn lọ́sọ̀rọ̀ láti lọ sọ fáwọ́lọ́wọ́ yìí pé bàbá a ti ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ́jọ́ yẹn lọ́hùn, bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀ tí ayé sà fún gbogbo àwọn ọmọ Yorùbá, bẹ́ẹ̀ náà ni mo ṣe. Ìbá ti dára kí bàbá Adébánjọ kó fa bàbá Adé Emeritus Akíntóyè kó fa sórí ìjókòó wá, kó lè pé gbogbo àwọn àgbààgbà àtàwọn lọ́balọ́ba kó ṣe kíni, kó ṣe ètò, kó ń pè the God, the president or wherever the president ní ìgbà ayé Buhari, kó ṣe kíni, kó pín èyí tí ṣe Nàìjíríà, kó lukúlùkù máa lọ. Inú bàbá yẹn kò bá dùn, inú everybody bá dùn sí bàbá yẹn pé bó tilẹ̀ kú yóò yè. Ṣùgbọ́n bó ṣe rí lọ́wọ́lọ́wọ́, ó tó kù díẹ̀ káàtó ni. Kò sí pàtàwọn ọmọ Yorùbá ní máa wò pé wọ́n bayé jẹ́, wọ́n bọ̀rùn sí jẹ́, nítorí wípé restructuring, restructuring, wọ́n Nàìjíríà tó ké títí títí. Ṣé ń gbàtà pariwo pé tẹ́ ẹ̀ bá visit, ọmọ revisit yín, ṣé kò délẹ̀ sí? Ẹ wo days tó wà láàrin bàbá Adébánjọ àti Edwin Clark. Ta lẹni tó mọ̀ tó kàn? Ta ló mọ̀ ẹni tó kàn nísìnyí? So ìpàrọwà mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bèrè òun ni wípé Edwin Clark ti lọ, bàbá Adébánjọ ti lọ, Dóyin Òkúpè ó ti lọ, wọ́n wà nù yìnyín sí. Àwọn wọ̀nyí ló ṣe kíni, ló wà nídìí restructuring báwọn fẹ́ ṣe é. Ṣé wọ́n rí ṣe? Kí araba làgbà Tinubu kó túra mú, torí pé kíni, odò gbárèrè.
Gbárìrì.
Odò gbárèrè lọ o, kó túra mú lọ́wọ́lọ́wọ́. Èyí rírí ṣe ni ríríkà o, ríríkà sí ni kíni, ó ní wọ́n bá rere gùn. Kí ilẹ̀ Yorùbá má bàa pìtàn lé ọmọ yín lórí, lé ẹbí yín lórí. Ìbá dára kẹ́ ṣe kíni, kẹ́ ti ṣe tó dára. Tí ẹ bá wò wípé àwọn àtọ̀húnrìn wá máa ṣe kíni, wọ́n máa gàn yín, ẹ jẹ́ káwọn àtọ̀húnrìn wá gàn yín. Àtọ̀húnrìn wá ni wọ́n wá ni wọ́n máa lọ. Ẹ ṣọmọkọ, Olúwa ti fi hàn wípé ẹ gbé placard Yorùbá sovereignty jáde. Ìbá ti dára kẹ́ tẹ̀ ṣe é láàrin oṣù 6, kẹ́ wo oríyìn tàgbáyé máa gbé fún yín jù pé káwọn kiri kéréje kéréje orílẹ̀-èdè kéékèèké kan kó wọ́n máa dà wá láàmú lórí ilẹ̀ bàbá wa. That is why I will now advise, because we are almost incarcerated in Yoruba land. Bẹ́ẹ̀ sì ni pé kò wá yé yín wípé this is a systematic attack làwọn people yìí ń fún wa yìí. They are giving wọn fẹ́, wọ́n mọ̀ pé wọn ò lè kojú wa torí ohun tọ́lọ́run gbè sórílẹ̀-èdè yìí.
Ṣùgbọ́n wọ́n ń dàbí ọgbọ́n.
Wọ́n wá wọ́n ti ọgbọ́n wọn àti 32 years wá ni wọ́n ti gbé kalẹ̀ tó ti Tó ti ń process ẹ̀, wọ́n ti gbá gbogbo ọ̀nà láti make sure wípé wọ́n dúnkùkù mọ́ wa. Buhari ṣe kí ni? Ó ti gbogbo border, ó ṣì tọ̀hún sílẹ̀ nílẹ̀ èyí tí ṣe South West níbí. Ó ti gbogbo border pátápátá kó jẹ mọ́ wọlé, kébì yẹn lè fún wa pa kó pa wá. Ó kó ìbọn lé èyí tí ṣe àwọn kí ni, àwọn bandit, àwọn darandaran darandaran. Ó kó wọn lé wọn lọ́wọ́, kó lọ pa wá lóko, kó lọ lé wa kúrò lóko, ká má lè ṣoko, kébi lè fún wa pa, kí ìyàn lè wà lórí ilẹ̀ wa, kó lè rí ọ̀nà fọ́lù wa. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn, torí wípé gúdúgúdú Yorùbá kò fìgbà kan ṣe kíni, kò fìgbà kan túra sílẹ̀.
Sílẹ̀.
Ìyẹn la ṣe ní ta bọ́ lọ́wọ́ wọn nísìn. Ọlọ́run sọ fún wa pé ogun ń bẹ, ogun ń bọ̀, ogun ti dé, ó ti dẹnu bodè. Mo ti ń ké ní àti nǹkan bí ti ṣe 1.5 year, 1.5 years wá lórí ètí ṣe Àràbà TV tí mo dẹ̀ lérò pé ó yẹ kí gbogbo ọmọ Yorùbá pátápátá kí wọ́n ti wà nínú ìmúrasílẹ̀.
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Èmi ti múra sílẹ̀ o, olóòtú.
Bàbá, ẹ ti múra sílẹ̀.
Mo ti múra sílẹ̀ o.
Hey.
Bí mi ò tiẹ̀ lọ́kọ̀, tí mo níbọn, tí mi ní bọ́ǹbù, mo ti múra sílẹ̀ o. Mo dẹ̀ ti ṣe kí ni, mo ti fortify gbogbo àwọn ọmọ mi pátápátá.
Hey, pé ó ti wá di bí àwọn ládẹ́ẹ̀dẹ́.
Ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn
Ẹ ṣé bàbá, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ bàbá, ọ̀rọ̀ bí ogun bí ogun bí ogun yìí, a rí i pé láti nǹkan bí ọdún kan sí ọdún kan àbọ̀ láti máa ń gbọ́ láti orí ìkànnì Àràbà TV lẹ ti máa ń pariwo ọ̀rọ̀ ogun, ọ̀rọ̀ ogun yìí. Ẹ bàbá, tá a bá wá wò náà nísìnyí, ìdúkòkò mọ́ni àti ìdúgàràgàrà àwọn ará òkè ọya yìí, ẹ bàbá, ṣé kò sí bó bá tilẹ̀ jẹ́ pé solution ẹ̀ náà ni pé kí Ìgbò lọ, kí Yorùbá lọ, káwùsá kó dúró dúró ẹ̀, bàbá, ṣé kò wá sí ọgbọ́n kan tàbí ìkejì tá a wò pé ààrẹ orílẹ̀-èdè lè fi ṣe láì má sí jà? Torí bàbá, ọ̀rọ̀ ogun yìí.
Olóòtú, kò sí bí alàgbà Tinubu ṣe fẹ́ ṣe é tí ò ní mú ìjà wá. Tó bá wọ inú cabinet òun fúnra ẹ̀, ìjà ti ń fara, ó ti fara pẹ́ra wọn. Ogun ti ń loom.
Àfi ká ṣáà lọ múra ṣá.
Nínú APC, ogun ti ṣe kí ni, ó ti ń loom, torí pé èmi kò gbọ́ tirẹ̀, ìrẹ kò gbọ́ tèmi, ó ti ń wáyé. Ìrẹ kò gbọ́ tèmi, èmi kò gbọ́ tirẹ̀ is the order of the day today. Tí ẹ bá wọ́n sìn, court injunction orí crisis allocation, Rivers State, ogun wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ Fubara tó wà níbẹ̀ àti Wike fagagbága. Kò sì sí bó ṣe fẹ́ ṣe é. Ara ọ̀rọ̀ kun, ara ọ̀rọ̀ adìyẹ ni adìyẹ bà lókun. Mo gbọ́ pé alàgbà Tinubu ṣẹ̀ṣẹ̀ wade into the matter lẹ́nu díẹ̀ yìí nísìnyí. Ẹ wo House of Rep lẹ́kọ̀ọ́, House of Assembly Èkó. Obasa was impeached as a result of recklessness, inhuman attitudes, archaic and barbaric ideas, savage custom àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìmọ̀tara ẹni nìkan. Wọ́n impeach ẹ̀. Mo gbọ́ láàárọ̀ yìí sìn wípé Tinubu ti wade into the matter and reinstated him. Wọ́n ti dá padà síbẹ̀. Pàápàá ìránṣẹ́bìnrin tí wọ́n dìbò fún pé láti jẹ́ speaker, mo gbọ́ pé case ti wà láàárín òun àti Ọbaṣá as a result of pé láàárín ọjọ́ 3 tó débẹ̀ yìí, ó ti endorse àti approve ₦5 billion kí wọ́n fi ra mọ́tò fáwọn legislators tó wà bẹ́ẹ̀. Ṣé wọn ò ní mọ́tò tẹ́lẹ̀? Ṣẹ́sẹ̀ ló fi ní lọ sí ọ́fíìsì? Wọ́n ṣà ń ṣe, wọ́n máa ṣe ìjọba báṣubàṣu. Ìyẹn Meranda bí wọ́n máa ṣe ìjọba, wọ́n ṣe bó ṣe wù wọ́n tó bá tẹ̀lé débẹ̀, because they see it to be national cake. Wọ́n láti jẹ́ ní jẹkújẹ.
Ẹ ṣé bàbá. Àwọn apá ibi tá à ń lọ gangan òun náà lẹ dé yìí, bàbá. Tá a bá tiẹ̀ wá ń wò ó sìn wípé kí Yorùbá kó wà, kí Ìgbò kó wà, kí everybody kó máa lọ ń lọ ẹ̀, bàbá, ohun tá à ń sọ gangan ní, ṣé ẹ wá wò pé ẹbí Yorùbá bá dá dúró, Corruption tó ti ń kó bọ̀ láti ilẹ̀ Nàìjíríà, eré ilé ìta ń sọ nípa ọba, nípa Ọbaṣá àti ilé tuntun tó fẹ́ entrol ẹ̀, tó ti ń sign owó iyebíye báyìí láti fi ra mọ́tò fún àwọn lawmakers pé gbà panumọ́ ẹ̀ṣẹ̀ nu bó ṣe wà. Bàbá, ṣáà lè dá dúró? Ṣágbára wa ká tó bá tiẹ̀ wá ṣẹlẹ̀ pé Nàìjíríà, Yorùbá ti dúró?
Ẹ ṣe, olóòtú. Ní ìgbà ayé bàbá wa Awólọ́wọ̀, manifesto tí bàbá fi ṣèjọba, tí ara tùmùtùmù wà ẹ, tí kò sí wàhálà, tí kò sí fàákájà, tí kò sí làásìgbò láàrin wa, gbogbo nǹkan lọ létòlétò. Bàbá Akíntóyè, Professor Adébánjí Akíntóyè Stephen Emeritus, àwọn ló kọ manifesto yẹn. Bàbá yẹn sì wà, ó sì wà láyé. Ohun tí ìbá dùn mọ́ mi, tí ìbá sì dùn mọ́ gbogbo orílẹ̀-èdè Yorùbá, òun ni kíkíni kí alàgbà Tinubu kó fi ọlá fún ibi tí ọlá wà, kó forí fún ibi tí orí ń gbé, kó visit bàbá yẹn, kó gba original manifesto tí bàbá Awólọ́wọ̀ lò. Ó sì wà lọ́wọ́ bàbá Akíntóyè. I visited bàbá Akíntóyè of recent time, tí ẹ̀yin olóòtú mọ̀. Gbogbo àwọn kìnìún ni bàbá fi hàn mí. Mo kọ àánú ara mi ṣe mí pé wá o, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run, kí ló dé tí Yorùbá wọn lè fi mọ̀ ṣọ̀kan, kó ń gbé irú bàbá yìí sípò, kó wá ṣèjọba yìí, kó tẹ̀ ṣe fọ́dún kan lá, ọdún kan ṣoṣo, kí bàbá Akíntóyè kó ṣe ìjọba ọdún yìí, ọdún kan ṣoṣo, kó ṣe é lórílẹ̀‐èdè Yorùbá, kó wá wo bílẹ̀ Yorùbá ṣe máa rí. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ wọ̀nyí ló lófin tó ṣe kí ni ìsísẹ̀ kọ̀ọ̀kan.
Ó ní ìlànà.
Ó ní, kò sí ìlànà kankan tí ó wà tí kò ní òfin tó back ẹ̀, tí ò sí constitution, tí ò sí rules and regulations.
Ìyẹn nínú ìwé tí àwọn bàbá wa kọ yìí.
tí Bàbá tó wà ní káwọ́ bàbá wa emeritus Akíntóyè. So ìyẹn ló jẹ́ káwa náà bẹ́ẹ̀ ṣe ròyìn náà làwa ti rò. Èmi fúnra mi ti rò, mo ti fi tọ́lọ́run lọ́ngbà kan rí polúwa, ṣé kìí ṣe wà tí oyún inú ti inherit nílẹ̀ Nàìjíríà yìí sìn, ṣé kò ń ṣòun la máa gbé lọ sílẹ̀ Yorùbá? Wọ́n tó tí mo get to understand ni wípé Ọlọ́run ti ṣe ètò ilẹ̀ Yorùbá sílẹ̀. Àdúrà mi ni pé kí Olúwa kó jọ̀wọ́, kó lọ́ra ẹ̀mí bàbá Akíntóyè, kí ó jọ̀wọ́, kó jẹ́ kí ìgbà náà tètè dé ní ìgbà ìwà láàyè wọn, kí àwọn pàápàá lè fi ojú rí. Wọ́n ti witness ẹ̀ nígbà yìí bàbá Awólọ́wọ̀. Ohun tí ìbá dùn mọ́ mi, bí mo ṣe sọ, ni pé kí bàbá president yìí, Jagaban, kó tọ̀ bàbá Akíntóyè lọ, kó wò ó, kó wo àgbékalẹ̀, kó wá fẹ́ political brilliance ẹ̀.
Wọ́n fi yànnà náà ẹ̀.
Kó fi gba lẹ́yìn, kí Yorùbá rọ̀nà lọ, ká wá lọ ṣèjọba wa. Olóòtú, mo fún yín lọ́dún 3 sí 4 péré, nígbà táwọn orílẹ̀-èdè ayé tó wọ́n máa ṣe kíni, wọ́n máa kàwé ilẹ̀ Yorùbá ni, wọ́n máa lé ilẹ̀ Yorùbá láti bá ní bí àyè bá gbà wá tán láti ṣe kíni, láti lọ sí ilẹ̀ wa, láti lọ mẹ́kọ̀ orílẹ̀-èdè wa, láti ṣe gbogbo jẹ gúdújẹrá tẹ̀ sọ ń pa ẹ̀ ló máa ní mẹ́ṣọ̀ táwa fi checkmate wọn, torí pé kíni, Yorùbá lórúkọ. Kò sí sẹ́nikẹ́ni tá a bí tó jẹ́ ọmọ ọkọ Yorùbá tí ò ní guide against orúkọ bàbá ẹ̀ kó má bàjẹ́. Láyé àtijọ́, tá a bá ń ṣe kankan lọ́mì kan gbàtà wà kékeré, tá a bá ní ọmọ tá nìyẹn, gbogbo wa máa sá, olúkúlùkù á sá protect orúkọ. Kí ni o? Orúkọ ilé bàbá ẹ̀, ká má drag in the mud. So àwọn ìbẹ̀rù báyìí wọ́n ṣì wà, ó ṣì wà, ó wà lákọsílẹ̀ lé ọwọ́ àwọn bàbá yẹn, bá ṣe máa ṣèjọba tí ìjọba yìí máa dára.
Ẹ ṣé, bàbá.
Olóòtú.
Ẹ ṣé, ẹ ṣé fún àwọn ìdáhùn ìbéèrè yẹn, bàbá. Kí wàá ní àmọ̀ràn yín báyìí fún lọ́balọ́ba, fún àwọn ìjòyè àti pàápàá fún àwọn ọ̀tọ̀pọ̀lú ilẹ̀ Yorùbá láti Dìràmú àti fún orílẹ̀-èdè yìí gangan, èyí tí ń ṣe President Bola Ahmed Tinubu, kí ni ìyànjú, kí lọ̀rọ̀ ìyànjú yín fún wọn?
For those that have been misguided, àwọn tó believe wípé Nàìjíríà á sì máa ṣe kí ni, ó sì máa dára, mo fẹ́ sọ fún wọn léde pé no way, olóòtú, no way. Lọ́balọ́ba wa, àwọn àgbààgbà wa, the only thing that is needed of them now òun ni wípé they should go out to sensitize our people. They should go out now to do what? To prepare their people for the race. Nítorí wípé wo 2025, ẹ̀ tí ṣe ọdún 2 pé nínú ìjọba tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti ra mọ́tò jọ ṣúà somewhere. Wọ́n ti ya Tinubu àti ìyàwó ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ tó bá fi ṣe campaign fún 2027.
2027. Tàdé ìwà 2025.
Ebi dẹ̀ ń pa wá lọ́wọ́lọ́wọ́. Kí ni yìí? Vision ni, vision ni. Tẹ́ ò bá ṣòní kó dára tẹ́lẹ̀, ẹ fẹ́ impose ara ilé wa lọ́wọ́ lórí lọ́la, nature will tell. Nature will tell. Ọlọ́run máa sọ̀rọ̀. Ṣèbá Ọlọ́run ló gbénú wá sọ̀rọ̀ wọ̀nyí? Ọlọ́run máa ń gbé iṣẹ́ ẹ̀ dé. He will visit them as he said. Ó lóun máa visit wọn. Láyé ọdún 2 sẹ́yìn, mo ní Olúwa, Olúwa kó kíni, ó kó lẹ́tà wá. Wọ́n bẹ̀rẹ̀ sí dispatch lẹ́tà, wọ́n pín, ọ̀pọ̀lọpọ̀ ló gba lẹ́tà. Èmi ẹ̀rú ṣe ń bá àti sí lẹ́tà kà.
Ọlọ́mọjà rúrú lẹ́tà ìbáyìí.
Kò dẹ̀ sí wọ́n ní as much wọ́n ti pinlẹ̀ wọn lọ́wọ́, wọ́n láti kà á, wọ́n máa jà, wọ́n máa kà á. Àwọn bàbá bàbá kan ti gbà o, wọ́n ti ka tiwọn o, wọ́n ti láàmì síbi tí àwọn ò lérò. Ìwọ tó wà live kọ́lọ́run tó dé, tètè ronúpìwàdà o. Ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, ẹ ronúpìwàdà o. Bó ṣe ń lọ ìkọ́ ló yẹ kó lọ o. Àwọn tó ti ń ṣèjọba bọ̀ látòrí Gowon, wọ́n mọ̀ pé kò lè work o. Kó má bàa díbẹ̀ ni pé ẹ believe in one Nigeria títí òpin máa fi dé bá yín, tí àwọn ọmọ tẹ́ fi sílẹ̀ yóò tún máa jẹ ìyà lọ. Ìbádàkẹ́ wòwò kẹrò wò ó, torí wípé kí ni ìdúkokò àwọn èyí tí ṣe àwọn ará bí lọ́wọ́lọ́wọ́. Olúwa sọ fún mi pé ó ń bọ̀ o, ó ń bọ̀ o. Ẹ olóòtú, ẹ bèrè question ẹlẹ́ẹ̀kan mi ti parí ẹ̀ kẹtó gbé mi lò. Ohun tí mo rí tó bà mí lẹ́rù, mo mà tó rí ogun náà mà ti ẹ ó mà fẹ́ gbẹ ẹ̀kúnlé wọlé tán. Wọ́n wá níṣẹ́ ní wìrì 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 wìrì. They want to do it systematic attack on our people. Òun ni wọ́n fẹ́ fi ṣe o. Systematic what? Attack ni wọ́n fẹ́ fi ṣe o. Therefore, gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá pátápátá, ẹ lọ dira ilé àmùrè, ẹ lọ di hámúra ogun. Ogun ti dé bóde o.
Ogun ti dé bòde.
Ogun ti dé bóde o. They will come like a friend, but they will do what? They will lure you into it and attack you. They will lure you into friendship and do what? And attack you and pull you down. Jọ àti gbogbo òkúta bá mọ̀ tẹlifí ṣọ́ra lọ débi pé wọ́n fi gògùn yàn, wọ́n fi kan lu yàn lórí. Ẹ tètè lọ ṣe kẹbẹrẹ sí ṣe kiri kẹ dira yín lámùrè. Ogun ti dé bòde o. Wọn ò pariwo lásán o, wọn ò dán ẹnu lásán o. Ó níbi tó ti ṣe homework wọn dé o. Over 32 years ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti ṣe homework yìí bọ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Bí Ọlọ́run ṣe fi ràn yín wọ̀n mí, ó ká mi lára ló jẹ́ kí n máa bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má sàsùn péye, ẹ díjú kọ́ kẹlà kan sílẹ̀, kẹ́ ẹ ṣiṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin Àmọ̀tẹ́kùn, mo rí wípé ìwé tó fi follow yín, systematic attack ni o. Dr. Chief Sunday Ìgbòho, owó baba dami, wo ẹ̀mí mọ́nà ní kí n rawọ́ fún yín o, mo rawọ́ fún yín o. Jọ̀ọ́, àkókò yìí gangan ni Tinubu nídìí yín o. Àkókò yìí ni Tinubu nídìí yín. Alàgbà Tinubu, àkókò yìí lẹ nídìí alàgbà Ìgbòho. Yorùbá pòwe kan pé tẹnitẹni o,
Àkísà ń tà tán.
Tàkísà ní tààtàn o. Ẹni tó bá polú yìí kúrò lẹ́yìn ẹ̀, nígbà tí ìjà bá dé bá níta, kò ní rẹ́ni gbọ̀n níjà o. Ẹni tó bá pa olúyì ẹni yìí kúrò lẹ́yìn ẹ̀, tó bá gbógun tí tó lé síta, tó lé síta tẹ́, nígbà tó náà bá ń bọ̀, tó bá máa dóríta yẹn, tí àbùkù bá máa kàn án, kò ní rẹ́ni gbọ̀n níjà o. Alàgbà Tinubu, ẹ tètè ṣe tó tọ́ o. Bí ẹ bá ti ń jà ìjà papọ̀ tẹ́ ń jà lọ lọ́wọ́lọ́wọ́, ẹ̀kọ́ èdè ṣe ajagun ìdílé, ajagun inú ilé, ajagun ètí ṣe agbègbè ilẹ̀ yín, ẹ kó wọn jọ o. Nítorí pé kí ni, ilé làbọ̀ ìsinmi oko o. Nígbà tó bá lé wa, tá a bá sá lọ síta, tá a rí ta sá sí, ilé là ń sáwọ̀ o. Òjò kó dẹ̀ ṣe kí ni, ó máa ń pa èèyàn wọlé kan lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ o. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, olóòtú.
Ẹ ṣé bàbá. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Power Television, ọ̀rọ̀ rí lẹ́nu bàbá wa o, àti kọ́lọ́n kó gbàkóso, kọ́lọ́n kó bá wa dá sí i. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé tẹ̀ ń bá ìkànnì pàdé, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa subscribe, kẹ́ bá máa pín in kó lọ fà. Ẹ ṣé bàbá. Ẹ lẹ́ẹ̀kan sí, kó tó di pé àṣẹnu bí ó ṣe wà, bàbá wa Ọbásanjọ́, àyìn ààrẹ tàná, ó ṣe ti 8 years birthday. Bàbá, kí ni àmọ̀ràn yín fún wọn?
Bàbá Ọbásanjọ́ lè ṣe 88 years, ó sì lè ṣe 88 years lọ́wọ́ yìí, but pẹ̀lú àwọn kan àti ìtàn tá à ń rí, gbogbo nǹkan tá à ń rí wọ̀nyí, Bàbá Ọbásanjọ́ is 94 years, it's not 88.
Ah.
Bóyá official age ẹ̀ ló ń declare yẹn is 94 from our findings. Ọbásanjọ́, Olúwa ní kí n sọ fún yín wípé kí ẹ jáwọ́ kúrò lọ́wọ́ lọ́rọ̀ restructuring àti One Nigeria, kẹ́ ṣe ètò bí orílẹ̀-èdè yín ṣe máa dúró, ìyẹn orílẹ̀-èdè Biafra, tí bí orílẹ̀-èdè Yorùbá náà ṣe máa dúró níbi tí ẹ lọ sí tẹ́tí dàgbà nílùú ìyá yín. Otherwise, Olúwa sọ pé tẹ́ ẹ bá ṣe, tẹ́ bá kú, ìjọba òun dèwọ̀ fún yín. Olóòtú, ohun tí Ọlọ́run sọ fún mi ni mo sọ fún yín o.
Ìjọba àwọn dèwọ̀ fún.
Ọ̀run sọ pé tí Ọbásanjọ́ ò bá ṣe é, kí Yorùbá lọ, kí Ìgbò lọ, kí Haúsá lọ, tó lóun dúró lórí restructuring, títẹ́ máa dé bá. Nígbà tó bá dé bá tán, ọ̀run sọ fún mi pé kí ni, ìjọba ọ̀run dèwọ̀ fún. Wọ́n sọ fún mi ohun táwọn ogun ọ̀run sọ fún mi nìyẹn o, pé ìjọba ọ̀run ṣe kí ni, ó dèwọ̀ fún Ọbásanjọ́ tí ò bá ṣe é. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi àdúrà ránṣẹ́ sí àwọn tó ń wò wá nílé.
Màá gbà wá ní ìmọ̀ràn kí n tó máa lọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ẹ lọ ṣera yín ní ọ̀kan. Mo máa ń pòwe tẹ́lẹ̀ pé kẹtàn sójú kan kó lè hó. Ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ di ara yín ní àmùrè. Ohun tó wà nílẹ̀ yìí, tó bá dé pẹ́rẹ́, ẹ ti rí àpẹẹrẹ, ẹ ti rí àpẹẹrẹ. Ilẹ̀ Ondo State lọ́hùn, wọ́n ti gbé placard, wọ́n ti jáde emas, wọ́n ti fìrọ́nù wọn hàn láyà ìjẹta sádà sọ́jọ́ 4 sẹ́yìn with the unpleasant situation on how Fulani people, the bandits and the herdsmen were doing, treating our people. Ah, nígbà o. Look at what they did in Benue.
Bẹ́ẹ̀ ó ṣe wọ́n ní jàmbá púpọ̀ púpọ̀. Wọ́n pa more than 16 people, injure so many people nínú ètí ṣe ìrọ́lù tó ń ṣe ìkọlù wọn lẹ́nu ọjọ́ 3 yìí. Bẹ́ẹ̀ kẹ́ ìjọba tó wà lọ́wọ́lọ́wọ́ wọn làwọn ti fight to stand still. Àti rèé ti ṣe kí ni àwọn fọ́nrán tí wọ́n jù jáde, àwọn sọ́jà wa ti payé báyìí, wọ́n ti ṣe báyìí, wọ́n ti ṣe báyìí. Bó ṣe láwọn ń pa wọ́n tó náà, òun náà máa follow àwọn ìlú wọ̀nyí tó lókùlùkù bá ṣèjọba ẹ̀, àmọ́ bó ṣe fẹ́ ra weapon fáwọn citizenries ẹ̀ to kíni, to ṣe kíni, to guide themselves and to safeguard their lives. Bẹ́ẹ̀ ṣe wá fi ayé àwọn ọmọ ènìyàn ta káìtì wọ̀nyí sí. Láti ti ṣe orí Babangida wá dé ìjọba tá wà lọ́wọ́lọ́wọ́ ló ti fẹ̀mí àwọn ènìyàn ta káìtì. Babangida kọ̀wé ikú ẹ̀, àwọn èèyàn ń gbà kà. Ṣé wàá jẹ́ irú ìwé tá a gbọ́dọ̀ gbé sínú library fáwọn ọmọ láti máa kà? Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ tàṣírí ẹ̀ ni. Òun ló jẹ́ ó fúnra ẹ̀ mú báírò tó fi kọ̀wé ikú ẹ̀. Ìwé ikú ẹ̀ ló kọ, ìwé ẹ̀sìn ẹ̀ òun ló kọ. The yet unborn will read about him and they will know ẹni tó perpetrate evil jù lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni Babangida. Àfi káwọn ìdílé ẹ̀ lọ pa orúkọ yìí rẹ́, kó lọ sí change of name, kó lọ take oath in the court lórí orúkọ tuntun míì tó máa jẹ́, torúkọ yìí ó ti bàjẹ́ látàyè yìí lọ́dí ọ̀run. Olóòtú, gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lórúkọ Jésù, ogun ò ní tẹ̀yìn jà wá.
Àmín Jésù.
Gbogbo agbára ìjọba ogun òjijì tó lè follow wa systematically, kó Olúwa kó palẹ̀ rẹ̀ mọ́.
Àmín.
Olúwa kó kọjú ìjà sáwọn ọ̀tá wa.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́ olùtùnú kó gbà wá lágbàtàn.
Àmín Jésù.
Agbára ọ̀run kó ṣàbọ̀lé wa lórí.
Àmín Jésù.
Ìjáde àti ìwọlé wa, Olúwa máa ṣọ́ wa.
Àmín Jésù.
Àwọn tó wà nílùú òyìnbó, Olúwa bá mi ṣàbọ̀lé wọn lórí.
Àmín Jésù.
Tọ́jú ẹ̀mí wọn.
Àmín.
Má jẹ́ ó yọ ọkọ̀.
Àmín.
Má jẹ́ ó yàn kú o.
Àmín.
Agbára jẹ́ ó ṣàmọ̀nà wọn.
Àmín.
Ògo ẹwà rẹ̀ yóò búrọ̀ lára wọn.
Àmín.
Ìpadàbọ̀ wọn sílé, Olúwa jẹ́ kó já sí ayọ̀, yóò já sí ọpẹ́, yóò já sí ògo.
Àmín Àmín. Àmín.
Kó fẹ́rúkẹ́rù délé o.
Àmín.
Kò ní forúkọ rẹ̀ Ọlọ́run.
Hallelujah.
Ilé iṣẹ́ yìí, má jẹ́ ó jóná.
Àmín Jésù.
Celestial Hour TV, Olúwa má jẹ́ ó jóná o.
Àmín Jésù.
Orí ọ̀fẹ́ rẹ̀ jẹ́ ó tó fún wa.
Àmín.
Araba TV, má jẹ́ ó jóná o.
Àmín.
Sàró TV, má jẹ́ ó jóná o.
Àmín Jésù.
Gba ògo lórí wọn.
Àmín.
Kí ìyanu rẹ̀ kó ṣẹlẹ̀.
Àmín.
Ẹ ṣé Ọlọ́run wa.
Ẹ ṣé.
Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mẹ́ta, hallelujah, hallelujah, hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour.
Celestial Half Hour TV na we be the best information carrier.